Àwọn olóyè níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ bẹ̀rẹ̀ lórí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, tí ṣalága aláṣeyọrí, àtàṣojú gómìnà ti ìpínlẹ̀ Plateau, Olóyè Mọ́ìlọ Ezekiel, pẹ̀lú gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ àṣà ló péjú pésẹ̀ síbi ètò ìṣíde fún ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tó jẹ́ ọlọ́jọ́ 2 fáwọn tí ó máa ṣe àtọ́ni lórí àyè àwọn àṣà kan àbí èkejì tó wà ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ lápapọ̀. Ìṣíde fẹ́tọ̀ ń wáyé ní arrondissement ti ìlú Ìpòbẹ́, níbi tí lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí àwọn aṣíwájú eléyìí tí ó ṣetán láti darí ètò náà. Láti òkèèrè lólùdánilẹ́kọ̀ọ́ ti wá láti ṣe ètò yìí gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀ nípa tí ó jẹmọ́ ti ìrìn àjò afẹ́. Ètò eléyìí dúró lórí àkànṣe àjọ̀dún pàtàkì eléyìí tí a pè ní Voodoo Days tí ONG ACDC tí ó gbé kalẹ̀ láti ṣe àwárí àwọn ohun àṣà wa èyí tó wà nílùú Ìpòbẹ́. Lákòókò ìgbà tí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó ń sọ̀rọ̀, Olóyè Dínà Simon Adébáyọ̀ fi gbólóhùn orí kan dáwọn èèyàn lárayá ní ibẹ̀.
Ọkàn bí kòrùn o, gẹ̀lẹ́dẹ́ ló wà wá o, ọkàn bí kòrùn o ló wà wá o.
Olóyè Dínà Simon wá tẹ̀síwájú nínú àlàyé ẹ̀ tí ó ṣe lórí ìgbóṣùbà ìkárìláyé fún àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ní ṣe ACDC tọ̀gbẹ́ni Frank Serge Alọ́pọ̀wánú, èyí tí ó fi ń sáré láti ṣe àtìlẹ́yìn tó pọ̀ lórí ìtọ́jọmọ́ ti ọ̀rọ̀ àṣà níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Wọ́n sọ nípa késekése eléyìí tí ONG ti ṣe ní òpó ìlú Ìpòbẹ́ àtàwọn ọ̀nà míì tí wọ́n ń gbà gbé iṣẹ́ ọ̀hún ga lákọ̀tún. Ọ̀gbẹ́ni Fáṣínà Wilfred, tí ó jẹ́ aṣojú alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ lẹ́ka ìtọ́jọmọ́ ti ọ̀rọ̀ àṣà, tó sì ń ṣe iṣẹ́ takuntakun lórí ẹ̀ látìgbà tí ó ti pẹ́, wà lára àwọn tí ó tún gba ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó gba ọ̀rọ̀ sọ́ńbẹ̀ gẹ́gẹ́ bí àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ àṣà níjọba ìbílẹ̀ yìí ló kí arákùnrin Fáṣínà Wilfred fún iṣẹ́ takuntakun èyí tí ti ṣe kí ONG ACDC tó bẹ̀rẹ̀ tiẹ̀ náà pẹ̀lú ẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ náà tí ó wáyé ní àti láǹfààní láti péjú pésẹ̀, èyí tí ó mú kí alága ẹgbẹ́ Kòsò, Olóyè Kópólí Augustin, pẹ̀lú ààrẹ fún ẹgbẹ́ Gbọ́baníyì, Olóyè Dòní Dominic, àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ tí wọ́n fi péjú pésẹ̀ síbi ètò ìṣíde ọ̀hún. Níparí ohun gbogbo, aláǹfààní láti súnmọ́ ọ̀gbẹ́ni Frank Serge Alọ́pọ̀wánú tó jẹ́ alákòóso fún ONG ACDC, tí wọ́n bá wa sọ̀rọ̀ pẹ̀lú ohun tí ó jẹ́ ìlépa wọn tí wọ́n fi gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀.
Ṣé ma ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú, iléeṣẹ́ wa ń jẹ́ la culture au cœur du développement. Donc àbá ní ibi wọn yé àlejò wọn lè wá fún wọn kó máa wá wò, ó yẹ fún ká ní àwọn yé wọn kọ́ṣẹ́ ká mọṣẹ́ nípa àìtọ́nisọ́nà. Donc olófà nípa ètò yìí àgbékalẹ̀ ká ń ṣe ní igbó òpó làwọn sọ fún èso kọ́lé a kò lè tọ́ òpó ṣe fún ká má gbé àwọn ó lè ṣe atọ́nisọ́nà ká má kọ́ wọn léṣẹ́ ṣe àtọ́ yẹ làfù ṣiṣẹ́ níbẹ̀ yẹn. Ọ̀ní nìsín à ń ṣiṣẹ́ nípa ìdánilẹ́kọ̀ọ́ fún ìlú wọn náà, àwọn yé àjà nípa wọn kó lè máa ṣiṣẹ́ láti ṣe atọ́nà fún àwọn. Paasi ṣe yẹn làfù pé gbogbo àwọn ènìyàn, mairie, direction culture et préfecture et àpọ̀lú àwọn ẹgbẹ́ ìdàgbàsókè ìlú wọn fún wọn kó fún màfọ́lí àwọn yà yàn yẹn nìsín yìí bí wọn bá rí wọn lébi kan lálejò kó bá ń tọ̀ wọn, wọn kó màkàlẹ̀ àwọn yé àyàn ká gbéṣẹ́ fún wọn sọ fún wọn nìyẹn. Àṣeyàn wọn ná gbogbo commune, gbogbo àwọn arrondissement ni Ìpòbẹ́, Ìsàbà, Àhóyè, Tọ̀wé, Ìgànná, gbogbo nǹkan tààrà yàn làfẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọ̀run fún wa nípa ìfọ̀lì bẹ̀rẹ̀ kó lì látò ní nìsín yìí. Àmọ̀fọ́lì bọ́ àlejò kan bá wá àgbọ̀dọ̀ mọ ibi ó ti kó kí ló wá wò, àwọn ó sì fẹ́ tọ́ sọ́nà wọn kó jẹ́ àwọn yé ó máa ṣe dáadáa nípa ẹ̀sìn ó bá ṣe tán, ó bá ṣe tán àwọn làwọn yẹn wọn àtọ́ lé olómi ẹ̀kọ́ wa gbogbo yẹn á máa fa ìdàgbàsókè ìlú Ìpòbẹ́ wa àsìkí gbogbo àwọn yóò ṣe tán ká dúró lẹ́yìn fún wa yà fún ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà nìsín.
Ọ̀kan nínú àwọn tó mọ yìí ìrìn àjò afẹ́ láti rí àwọn tí ó jẹ́ atọ́nà tí ó máa ṣe àlàyé kan àbí èkejì fún wa láwọn ibi tí ohun àṣà wa wà tó ti wà lẹ́nu iṣẹ́ yìí látìgbà tí ó ti pẹ́, ọ̀gbẹ́ni Fáṣínà Wilfred, ó bá wa sọ̀rọ̀ ẹgbẹ́ láyé ọ̀rọ̀ tó ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Èyí náà mi dùn nítorí iṣẹ́ yà bẹ́ẹ̀ láti ìhìn wá lọ lábẹ́ àṣẹ alága Simon Adébáyọ̀ Dínà àríkálí ní wẹ́wẹ́wẹ́ Ọlọ́run ṣàmì sí ìhun náà sì bẹ̀rẹ̀ sí lọ pé ìyá fẹ́ ẹ̀bẹ̀ ní máa tọ́ bẹ gbogbo àwọn àgbààgbà Ìpòbẹ́ àtọmọ ìlú wọn kálí pé èyí wọ́n ṣe ń ṣe kán ṣe àtìlẹ́yìn láti gbà àti bẹ̀rẹ̀ iṣẹ́ náà, wọn kọ́ tọ́ tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn náà, torí lẹ́yìn sí àwọn kò sí àwa. Bí wọn kò bá sì fún wa ní oore ọ̀fẹ́ àti ṣe, a kò lè dá nǹkan ṣe. Tọ́wọ́n máa tọ́gba bí ká dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ Igbóbaníyì, pàtàkì roi ìwà ìyẹn ọba ìlú Ìpòbẹ́, kán ní wọ́n ṣe wọn kú àdúrótì, wọ́n á sì pẹ́ fún wa. Igba ọdún ọdún kan lájẹ fún ẹ ṣeun.
Lákòótán, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, tí ó dunnú púpọ̀ lórí ìgbésẹ̀ ńláńlá èyí tí ONG ACDC tí ó ń gbé lábẹ́ àkóso olóyè Frank Serge Alọ́pọ̀wánú. Àwọn náà pẹ̀lú kò ṣàìsọ fún wa. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ìhun yà wá ṣe lébi lónìí, ó jẹ́ ètò pàtàkì kan yé alẹ́ sọkọ́lé akòrúurú ẹ̀ wò lípò bẹ́ẹ̀, kódà ní gbogbo plateau akòrúurú ẹ̀ wò, torí nnọ́lu òkè wọn la máa ń gbọ́ sí wìdá lóhun ni àbòbẹ́ ni o, Natitingou ni o là ń gbọ́ mẹ́ gẹ́gẹ́ pé ìgbékalẹ̀ àti àwọn ìgbésẹ̀ wọn yẹn ń gbé láti gbé àṣà ìwà wọn lé lárugẹ, àgàgà àwọn igbó hàn yà ní pé igbó apá ni o, òpó ni o, àbí àwọn omi hàn pé omi ọ̀tẹ̀kùtán ti gbọ́nàgò ti tápẹ́sẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òpó ẹ̀rí. Donc gbogbo wọn yà ní yóò jẹ́ àṣà ìbílẹ̀ wa láti gbé lárugẹ àti ń ṣètò sípa ẹ̀ láti ìgbà yà ti débẹ̀ wa lọ. Àmọ́ àwọn fẹ́ gbé jáde ní nítorí fọlẹ́ àwọn yé àwọn 10 yé wọn yóò mú kam yé wọn kó lókèrè kaná fọmi wọn lónìí nìsín láti jẹ́ bí àwọn àlejò wọn bá dé náà ló ipò bẹ́ẹ̀ wọ́n lè máa mú wọn lọ láti máa fo ibi ìṣẹ̀ṣe wa wọn fọkàn máa fún hàn wọn. Òun là ń pèlè guide touristique. Donc àwọn ilé àwa fọmi lónìí, àwọn 10 ni wọ́n á fọmi wọn au moins arrondissement kankan ní oníkan náà fún formation náà. Donc ó jẹ́ ohun pàtàkì yé àtọ̀ gbé orúkọ ipò bẹ́ẹ̀ ga, yá sì tọ́ mú lé ọ̀pọ̀ projet ìdàgbàsókè àtọwọ́ ìlú ni, nítorí náà lè àti rí projet kékeré kan nìsín yá fún ń ṣe àtọ́ṣe fún òpó àti tó ń gbé gbèsè láti tọ́ rí projet púpọ̀ wọn fún ìdàgbàsókè ìlú wa àti ìlọsíwájú àṣà ìbílẹ̀.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV. Abudu Ọ̀lànìjà ló gba àwòrán àti ohùn sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.